ما الفخر إلا في خصال محمد، واطلب بجاه محمد ما تبتغي، ما خاب من يدعو بجاه محمد.
يا محمد يا محمد
محمد
يا حبيبي.
Ẹni àtòrí ẹ̀sọ́ Kùránì kalẹ̀ Muhammadu Adéwálé. Ẹni ọlọ́lá fẹ́ràn jùlọ Muhammad ní Adéwálé. Èmi Zakira Maria Bintu Rasuli ọmọ ajé. Tí Pọ́pì Concept onímọ̀ọ́sí lọ́la Muhammad mi. Àtọ̀rọ̀ ìkẹ́, àtọ̀rọ̀ ìgẹ́ fún Muhammad.